Wípé a ṣe kí ni? Pé a tún wọ live báyìí o. Ọlọ́run ọba ó ṣe kí ni? Kò gba ọpẹ́ wa. Ẹ káàbọ̀, èèyàn mi. Ẹ bá mi gbọ́wọ́lé like, ẹ bá mi gbọ́wọ́lé share, ẹ gbọ́wọ́lé subscribe button. Ẹ rí lórí social media yìí, ẹlẹ́mìí ló máa last. Nígbà tí gbogbo ẹ̀ sì dákẹ́ rọ́rọ́ ní ìsìn, àwa tí sọ fún yín pé ẹ má worry o, kò lè dákẹ́ rọ́rọ́ bẹ́yẹn o. A máa máa wá gbé wá fún yín ni létò létò. A dẹ̀ dúpẹ́ lórí success of the vote of thanks for the success of the Olè Ìdúmọ̀tà Day tán ṣe lánàá. A dúpẹ́ pé Ọlọ́run jẹ́ kó ká ṣe ní àṣeyọrí, àṣejèrè, ojú pé ẹsẹ̀ pé ojú ò tì wá. Àná yẹn ó yẹ Aunty Lizzy, ó yẹ Bọ̀dá Láti, ó yẹ Bọ̀dá Láti. Irú ohun rere báyìí báyìí kò ní ṣọ̀wọ́n nínú ilé wọn. Ọ̀pọ̀ irú nǹkan báyìí la máa máa bára wa ṣe o, la máa máa bá wọn ṣe o pẹ̀lú ògo Ọlọ́run. Congratulations again, ẹ̀yin ọlọ́jọ́ ìbí àná. Oyè àmórí. Ayé wọn tún ti bàjẹ́ lórí social media lẹ́tọ̀. Ètò ní ayé wọn tún ti bàjẹ́ lórí social media. Ẹ jẹ́ á kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí ti fídíò Dorcas. All of a sudden, nọ́mbà wa sọ pé àwọn fẹ́ fún wa ní storyline ìgbésí ilé ayé Dorcas. Àwa náà dẹ̀ máa ṣe analysis rẹ̀. Gbogbo yín lẹ dẹ̀ mọ̀ pé ìyá odó Bìrìtìkó ni law lọ́mọ tún ṣe, so a gbọ́dọ̀ fi allegedly sí gbogbo nǹkan tá a bá sọ, ká má lọ gba bẹ̀dẹ̀ kirikiri. Ṣó ti yé? So gbogbo nǹkan tó kọ léléyìí o, ẹ jẹ́ n sọ kíní kan fún yín. If jealousy was a person, ṣe mọ̀ pé nígbà tí Dorcas lóyún, these people really tried to ṣe kíni, to look for the father, to know about the baby, to disrupt every plan that this lady has, but Ọlọ́run ò gbà fún wọn. Ṣó yé? Ọlọ́run ò ṣe kíni, Ọlọ́run ọba ò gbà fún wọn. But ìgbà tó ti rí pé wọ́n try, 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 ta ni bàbá baby? Ọba ni, ọba ibo, ta lẹni yẹn? They try all the possible best tó jẹ́ pé they even still went ahead to recruit the decampee from Odo Nation to ṣe kíni, to get information from them. But Ọlọ́run ju ẹ̀dá lọ, Ọlọ́run ò dẹ̀ kì í ṣe ènìyàn. Wọ́n ti try to bring Dorcas down in every form, especially Ìláyọ̀. Ọlọ́run ò gbà fún. Ó ti mọ̀ pé okay o, Dorcas, her son, her husband, her life is secured. Ẹ sọ pé ibo náà tún yà lọ. Wọ́n sọ pé the life story of Baba Dorcas. Ṣe rí? Ọlọ́run ní kọ̀dí àìmọ̀ṣe sí wa. Ọlọ́run bó ní. Ẹ jọ̀ọ́, ẹ wá bá mi mú ìgbésí ayé bàbá tèmi náà o. Torí ẹ̀yin lẹ ń kọ́ àti grandfather àti great grandfather. Wọ́n ti tú di, tú di, tú di Dorcas. Wọ́n rí nǹkan kan tún bẹ́ẹ̀. Wọ́n sọ pé okay, níbi tó dé yìí, ẹ jẹ́ á lọ gbé ìgbésí ayé bàbá ẹ̀ wá. Wípé ẹ, tá bá ti gbé wá sórí social media, a ṣe part 1 to part 10 ìgbésí ayé bàbá ẹ̀, so that at the end of the day, nobody gives two fuck about what they are writing. Wọ́n fẹ́ sọra wọn di script writer ọ̀sán gangan, forming of story. Ṣé jẹ́ n sọ kíní kan fún yín? Ṣé ẹ rò pé àgọ̀ ni? We already know that kò sí nǹkan tí ẹ lè sọ. You guys are going to lie against Dorcas. A ti mọ̀. Abẹ́ máa parọ́ mọ́ bàbá oníbàbà. Ẹ ti lo gbogbo nǹkan láti fi mú Dorcas. Ẹ ti lo ọ̀rọ̀ ọmọ ẹ̀, kò wọlé. Ẹ ti lo tọkọ, kò wọlé. Ẹ ti lo tẹbí, kò wọlé. Ẹ lo rẹ́gbẹ́rẹ́gbẹ́, kò wọlé. Ẹ ìtìjú lẹ ṣá ń bá bọ̀ bẹ́ẹ̀. Ìtìjú ni, ìtìjú yìí ni, ìtìjú yìí ni. Nísìnyí ẹ sọ pé ẹ jẹ́ á gbé ọ̀rọ̀ bàbá Dorcas wá, bóyá àwọn èèyàn á tún gbà. Ẹ jẹ́ n sọ kíní kan fún yín, ẹ ti ṣàṣedànù o. Lórí Facebook, ẹ ti ṣe kíni, ẹ ti ṣàṣedànù. Àṣedànù rèé because bẹ́ẹ̀ ṣe ẹ ti wà lórí part 3 nísìnyí, story yìí ò dẹ̀ tí trend. Ẹ mo wá sọ pé okay o, nígbà tí story yìí ò trend, kó má dàbí ẹni pé ẹ kàn ṣiṣẹ́ lásán. Ẹ jẹ́ ká bá yín trend ẹ because ojú gan ti ń tì mí on your behalf. Ojú ti ń ṣe kíni, ojú ti ń Láyọ̀. Láyọ̀ used to think that she's the King Kong on Facebook. Láyọ̀, story tó ń gbé wá kò sí anybody tó ń kà. Okay, so mo wá ní okay, jẹ́ kí assist ẹ. Since you are so desperate, ó ti wà ní part 1, part 2, part 3 nípa ìgbésí ayé bàbá Dorcas. Èmi wá ní kí n assist ẹ. Èmi máa ṣe analysis nǹkan tó kọ ni. Gbogbo eléyìí tó bá jẹ́ irọ́ ńbẹ̀, àwa máa yọ kúrò.
Ṣé o ti understand ẹ̀sìn? Gbogbo eléyìí tó bá jẹ́rọ́, àwa máa yọ kúrò. Ẹ sọ pé kò like bàbá ẹ̀. Ẹ jẹ́ àkọ́kọ́ bẹ̀rẹ̀ lórí yẹn. Ṣé rí, mo like fact nílé ayé. Ẹ nítorí pé ó fẹ́ jẹ́ ọmọ bàbá pupa, bàbá ẹ̀ ó wá change orúkọ bàbá ẹ̀. As at that time tí Dorcas tán gbé Dorcas lọ UK, ṣebí she was a minor. Is she going to have any right to change her father's name to Adeyinka? I just ṣe mọ̀ story yìí. Ẹ rí i pé mo ti kọ́kọ́ poke ẹ̀ from the beginning. Mi ì tí kà o, a sì máa kà á, máa gbéra wa débẹ̀ o. But mo kàn fẹ́ kẹ́ mọ̀ ní pé ìgbà tó ń gbé Dorcas lọ sí UK, ṣebí minor ni. The decisions of her changing her surname was from her mother, not Dorcas herself. Ṣé nǹkan mọ nǹkan tó ń ṣe ni? Òun ṣá mọ̀ pé ó yá, ẹ wọṣọ, ẹ jẹ́ á lọ wọnú bàálù, ọmọdé tẹ̀lé wọn. She was a child. So ìgbésí ayé, ìtàn ìgbésí ayé Dorcas ẹ fẹ́ wá kà fún, ìtàn ìgbésí ayé bàbá Dorcas ẹ fẹ́ wá kà fún Dorcas. Ó máa better kẹ́ mú mummy Dorcas kẹ́ lọ ka ìtàn yín fún, torí àwọn ò rán ìyá yín. Gbogbo story, story for the gods ni. Ẹ jọ, kí la fẹ́ fi story òun ṣe? Kí la fẹ́ fi story yẹn ṣe? Ibi táwa máa ń wò ní náà, nǹkan tá a máa ń wò ní. Kí la fẹ́ fi story òun ṣe? Kí ló fẹ́ dà fún wa? Àǹtí yín tó ń jalè kiri, tó ń gbé ewúrẹ́, tó ń gbádìyẹ, ìyẹn ẹ sọ̀rọ̀ ń pa ẹ̀ o, ẹ bá wa mójútó, tó ń sínwín kiri. Ó sínwín débi pé eléyìí tí Iye sọ lánàá yẹn, Iye Ọlọ́run kò dá báyìí o. Ẹ sọ pé Láti tún lórí wristwatch obìnrin, ìyẹn ní music. And I am so forced to go and check Brother Lati's hand iná lóòótọ́. Wristwatch obìnrin. Tẹ bá máa bọ́ ṣòkòtò Bọ̀dá Láti, ó lè jẹ́ pé pátá Lizzy. Ọlọ́. Ó lè jẹ́ pé pátá Lizzy lẹ máa bá ń di Bọ̀dá Láti. Torí Bọ̀dá Láti, amúkú mẹ́kan ni. Ẹ bá wa gbé ìgbésí ayé Bọ̀dá Láti. Àmọ́ Daddy Dorcas, kí la fẹ́ fi story wọn ṣe? Ẹ bá wa gbé ìgbésí ayé Bọ̀dá Láti. Bọ̀dá Láti tí ò yé tó kàn wá ń bẹ. Ìyẹn tí ẹ dùn. In fact, sórí gbogbo attention tó ń wá ìlàyọ̀, tó bá bẹ̀rẹ̀ lórí Láti, tó bá bẹ̀rẹ̀ lórí Láti, Ọlọ́run, wà á rí content Ọlọ́run, àwọn èèyàn máa rọ́ wá sí page yẹn because a fẹ́ gbọ́, a fẹ́ gbọ́, ìyẹn gangan la fẹ́ gbọ́. Láti tó ń rìn kiri, tó ń fẹ́ ara brush wall káàkiri, tó ń mọtí kiri tí ò ní súnlé, kí ló ṣẹlẹ̀ sí? Báwo ló ṣe dé junction? This is a Arise TV news, tó yẹ pé grade A investigative journalist, eléyìí tó kọ́ ẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n, ò sọ fún wa. Bàbá àgbàlagbà ló fẹ́ wá gbé fún wa. First to begin with, nobody knows this man. Yóò sọ wípé àṣedànù tún nìyẹn. Nobody ṣe kí ni? Nobody knows this man tó fẹ́ wá sọ story ẹ̀ fún wa. Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ká bòròbòròbòròbòrò ní èèyàn tá a mọ̀. We don't know him. Once la máa rí picture, once in a while. Àmọ́ he's not a content creator. Ó dàbí ẹni pé kí n gbé story daddy mi wá ń sìn bẹ́ẹ̀. Àbí kí n gbé story daddy. Ṣé ẹ mọ bàbá ẹlẹ́yà Tẹ́mù ni? Kí lẹ fẹ́ fi ṣe? Báwo ló ṣe máa yọran sínú pot? Báwo ló ṣe máa fowó sí yín lápò? Kí lẹ fẹ́ fi story daddy mi ṣe? Ṣé ti rí sí pé desperation at the final. They are looking for ways to break Dorcas at this point. Àti gba bí ọmọ mu kò wọlé. Alotọkọ kò wọlé. Ọlọ́run ló dẹ̀ sọ pé kọ́mọbìnrin yẹn gan kó ti ṣe ti yín máa wò. Torí ó ti mọ̀ pé gbogbo ibi tẹ́ ti máa yọ sóun ni. Ó make sure pé ó mú orí ẹ̀ lọ sọ́jà báyìí. Ó mú ọkọ gidi, ó mú bàbá ọmọ gidi. So gbogbo ẹ̀, wọ́n ti rí pé okay, gbogbo ibẹ̀ yẹn ó ti di. Wọn ò lè get ẹ̀. Wọ́n ní ó yẹ ẹja lọ gbé bàbá ẹ̀ wá. Bàbá ẹ̀ la máa fi get ẹ̀. Ẹ jọ̀ọ́, what is now the point? Okay, ní ṣé kí Dorcas kó ka story báyìí kó wá máa ké ni? Because I don't understand what you are trying to derive. Èmi fẹ́ mọ ibi tẹ́ ẹ rò pé ó máa já sí because èmi ò rí. Number one, nobody dey read on this social media. Kò sí anybody tó ń ka shit. Ẹ tún wá lọ gbé bàbá àgbàlagbà kan wá. Kí la fẹ́ fi story yẹn ṣe? If desperation was a person, wọ́n ṣe part one to part two, wọ́n kọ story irọ́. Ẹ jẹ́ a máa kà á, àbí? Ṣé báwọn ló gbé story wá? Wọ́n ní Dorcas Ọmọlèrè, your story is very dirty. Eh? Lóòótọ́. Ẹ jọ̀ọ́, ṣé story Lizzy, ṣé story Lizzy wá clean náà? I'm asking for a friend yo. If Dorcas story is dirty, anybody lórí social media mọ̀ pé any speaker lórí social media, story ẹ̀ dirty. Story Mama Ewé dirty. Story, ah, Mesoro, ah. Ẹ ti bà gbogbo ẹ̀ jẹ́. Mesoro báwo?
Ẹ máa ní rọ̀fọ̀rọ̀fọ̀ ẹrọ̀fọ̀. Mèsòrò tó associate mọ́, tó bá ti lè nǹkan tó bá lè jẹ́ kó o sọ pé story Dorcas dirty, ẹ jọ, kí la wá fẹ́ pe story Mèsòrò? Mo kàn, I'm asking, mi ò drag ni. Ẹ̀yin lẹ kọ ọ̀rọ̀ o, ẹ̀yin lẹ kọ kínní yìí o, ó yẹ kẹ́ ẹ lè rárá gbà o. Mi ò drag yín o, mi ò drag yín, àti bẹ̀rẹ̀ sí ní drag ara ẹ, má ì tí wàá sunkún o. If you can say that, okay, you say you stay with Mesoro and you are dragging Dorcas, okay, Dorcas story is dirty, àgbà. But story Mesoro ńkọ́? Ṣé story Dorcas dọ̀tí tó story Mesoro lórí social media? Ẹ dómi nílẹ̀ lẹ̀, dómi inú gutter. Ṣé story Dorcas dirty tó story Mesoro lórí social media? Mesoro tó jẹ́ pé 50 years old ló wà, tó ń ṣẹ́yún, tó ń gbóyún lọ́wọ́ ẹ̀, tí ò mọ̀ ta ni bàbá baby. Ẹ wò ó lórí social media, oríṣiríṣi la máa máa gbọ́. Ẹ jẹ́ a máa kà á. Your father Omolere goes about with politician. Is that a bad thing? Tinubu is a politician. Peter Obi is a politician. Jennifer is a politician. Mercy Johnson is a politician. Àwọn Baba Ned is a politician. He goes around with politicians. Is it a bad thing to be a politician or to go around? MC ọmọ politician ni, ọmọ Tinubu ni. Rẹ̀mí Tinubu, ìyàwó politician ni, ìyàwó Tinubu ni. So what's the bad thing if you go around with? Tó bá yẹ pé politics ni ọ̀nà ẹ̀ wà, Jídé Jẹ́ǹdọ̀ politician ni. Tó bá yẹ pé politics lọ́nà ẹ̀ wà, wàá dẹ̀ lọ. Being a politician is not a bad thing. So how is that a dirty story? Your father Omolere goes about with politician. Okay, ẹni sùúrù, ẹ jẹ́ á wò báyìí. Tó bá yẹ pé bàbá ẹlẹ́yà Tẹ́mu ló ń go around with politician, is it in my power to stop him from going around with politician? Ṣebí he's an adult. Wàhálà wà o, ẹ̀yin èèyàn mi, wàhálà wà. Àti ẹ̀ tí ì débi kankan. Ẹ rí story tó ń fi gbogbo ayé wọn tó fi kọ báyìí. Line one, line one la ṣe wà báyìí tí gbogbo ẹ̀ ti scatter. Your father is going around with politician. That means the father is a politician. Politician is a job. They are the people that are elected to rule Nigeria. Ta ni bàbá Mèsòrò? Tá a bá sọ̀rọ̀ sí ẹni wọ́n bú wọn. Ẹ̀yin lẹ fẹ́ wádìí ọ̀rọ̀. Ọ̀rọ̀ dẹ̀ máa ń tètè dùn. Tá a bá sọ̀rọ̀ sí, ẹ máa sọ pé wọ́n bú wọn. Bàbá Mèsòrò, kí ni iṣẹ́ tí? Ok, politician ni bàbá Dorcas. Bàbá Mèsòrò alábàárù ni. Àbí? Márúwá ló ń wà. Ìyẹn tún kọ́. Ẹ máa máa dish, ẹ ní lè take. Ó yá fún wa sórí wàá ṣe é ni. Tó bá ṣe story Dorcas, ṣe story ayé Mèsòrò náà. Kí Mèsòrò wá sọ pé ibi báyìí lòun ti jáde, kò mọ ibi tóun ti jáde, kò mọ okó tó ń wọnú òbò òun, kò mọ èèyàn tó fóun lóyún, kò mọ ẹ sí story tiyín. Ó dirty ju story tẹ́fẹ́ máa kọ yìí lọ. Ó dirty gan o. Ok, ẹ jẹ́ a máa kà lọ. You were younger then, but you were older then to know everything about Dorcas. Wọ́n dẹ̀ pè é síbẹ̀. Ìwọ tó sọ pé she was younger and ìwọ náà wà nílé yẹn, ṣó ṣojú ẹ̀? Àbí ṣé ó ṣojú ẹ̀? Ìwọ ló fẹ́ wá sọ story ọmọ kékeré nínú ilé bàbá ẹ̀. Ìwọ ló fẹ́ wá sọ, ṣé ìwọ wà ń bẹ̀ tó sọ pé ọmọ yẹn kéré? Now you've turned to a monster. Ha! Monster University. Ẹ jẹ́ a máa kà lọ. Your family is nothing to write home about. A child of nobody. Wait, hold on, hold on, please. Stop the pen there. You don't ṣé ẹni sùúrù. Your father goes about with a politician. Dorcas was younger then. And you're saying she's the child of nobody. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Which one? Oga, abeg, which way? Ṣé ọmọ nobody ni bàbá ẹ̀ máa ń jẹ́ politician ni? Ẹ jọ̀ọ́, ẹ bá wa béèrè lọ́wọ́ àwọn people pé ṣé ẹ forí gbálẹ̀ ni? Ṣé ọmọ nobody ni bàbá ẹ̀? Ṣé ẹ rò pé intelligent people náà wọ́n máa ń pè ní politician? Even the people that goes around with politician, they are very, very intelligent. I'm not talking about intelligence pé wọ́n lọ school. The people that rule a country, it's not just commoners. They are intelligent people. Ẹ tún sọ pé the child is a child of nobody. How can your daddy be a politician? Davido's uncle is a politician, is a governor. The Nikos, they are daughter of a politician. They are daughter of somebody. A daughter of a politician is a somebody. Even by your own metric, ṣe rí pé nǹkan tẹ́ ẹ kọ yìí, Is still incorrect. How is the family has nothing to write home about when they are politicians? When Dorcas, she's a graduate. Mesoro, school wo ló lọ? Kò sọ́rí. Àwa tẹ̀ ti gbà ń sìn, àwa ò lọ school. But Mesoro, school wo ni wọ́n lọ? Dorcas is a graduate. Law ló ṣe. UK citizen ni. So tell me, how show me the father is a politician, the daughter is a graduate. So what else? What else now? She has her own business, she has her own family, she has empowerment and everything. Kí lẹ tún fẹ́ sọ pé ọmọdé yìí, kí lẹ tún fẹ́ fi pè ní nobody again? Gbogbo nǹkan tí Dorcas ní ilé ayé, Mesoro wish she could get there. Ó dóko, ẹ̀mí ẹ̀ fẹ́ bọ́. Ó dóko, ó tún dóko nù gbàlẹ̀. Ẹ̀mí ẹ̀ ti fẹ́ bọ́. Still not, she amount to nothing. If you say Dorcas amount to nothing, education Mesoro ò ní. Iṣẹ́ Mesoro ò ní. Ọkọ Mesoro ò ní. Kí ni Mesoro ní? Ta ni bàbá Mesoro? Ẹ wo, ẹ̀yin lẹ fẹ́ sọ̀rọ̀. Àti ìdèbẹ̀ pattern la ṣe wáyé o. Ẹ̀yin lẹ fẹ́ sọ̀rọ̀, ẹ̀yin dẹ̀ lọ̀rọ̀ máa dùn. You want to dish, you don't want to take. Ẹ jẹ́ a máa take ẹ̀. Ẹ mọ̀ pé mi ò kọ write up. Àwa máa máa ṣe analysis. Kò sí nǹkan tó fi ń ṣèyàn. Bẹ́ẹ̀ ni. Ẹni your mother's shop was named T&K Supermarket. Ah, ọmọ daughter of nobody. Nìyẹ́ ẹ̀ tún ní supermarket ní Ìwó Road. Ṣé ti rí? This is a family that has nothing to write home about. Ẹ jọ̀ọ́, kí ni ìyá Mesoro, ìyá Mesoro? Wọ́n ní èèyàn tó bá bí ni là ń jọ. Kí ni ìyá Mesoro ní? Hmm? Kí ni ìyá Mesoro ní? Your mother has a supermarket. Ìyá Dorcas tẹ́ pè ní the family has nothing to write home about. Ṣé ẹ jọ̀ọ́, ṣé are you using this to shade her? Because it's not doing the shading. Is it me? Ẹni ọmọbìnrin kan, bàbá ẹ̀ politician ni, ìyá ẹ̀ ní supermarket, ẹ dẹ̀ tún sọ pé she's a daughter of nobody. Ha! Ṣé nǹkan tó ń pè ní shade lélẹ́yìí báyìí? I think gradually or directly or indirectly, you are supporting Dorcas o, because if you say you are going to use achievement to shade somebody, ha! Ha! Ẹ tún ti wá, ẹ tún ti ṣe ti rí nsìn, ẹ tún ti fọwọ́ ara yín ṣe ra yín. Ẹ tún These people are so dumb. Ẹ tún ti fọwọ́ ara yín ṣe ra yín. Ìyá ẹ̀ ní supermarket ní Ìwó Road. Supermarket. Ẹ mọ̀ nǹkan tó ń pè supermarket láyé Naija ń gbà yẹn. A big shop tí ò kí ń gbèrò, tẹ́sẹ̀ ń wọlé, tẹ́sẹ̀ ń jáde, tó ń jẹ, tó ń toríṣiríṣi nǹkan, provisions, nǹkan kan. Ẹ́ ẹ tún mọ ibi tó ní sí ní Ìwó Road. Kì í ṣe pé wọ́n sọ pé ìyá ẹ̀ ní supermarket. Ó mọ location tí supermarket yẹn wà. I think that should be Ìwó Road, should be Ibadan, àbí? If I'm not mistaken. Ó mọ location yẹn, ó tún mọ orúkọ tó ń sọ supermarket yẹn. So it's not a hidden thing. Kì í ṣe pé mummy ẹ̀ yọ shop. Torí wáyé pé shop ni mummy Dorcas yọ, ẹ máa kọ síbẹ̀ pé mummy ẹ̀ yọ shop síwájú ilé. Ó ní ìyá ẹ̀ ní supermarket ní Ìwó Road. Ẹ dẹ̀ pé ní daughter of nobody. Nigeria of today, tí ìyá ẹ̀ bá ní supermarket ní Nigeria of today, oh, wo àdúrà ẹ̀ ti gbà. You are still a somebody, not to talk of as at then. Wọ́n ní she's selling provisions. You were the one always washing plates in pants only. Ẹ dẹ̀ wà ń bẹ́ẹ̀. As at you are saying that Dorcas should be around 12 or what when she used to wash plates in her mommy's shop or in her mommy's house. So 12 years old, tí ò tí sí Facebook, tí ò tí sí fracas. Ẹ̀yin dẹ̀ wà bẹ́ẹ̀ mi tó ti ń fọ pátá, tó ti ń fọ abọ́ pẹ̀lú pátá. Wọ́n tún wẹ̀ fún níta náà. Ó tún wẹ̀ inú òjò náà. Gbogbo wa la dẹ̀ wà ń bẹ́ẹ̀, àbí? For you to know the story like that, you must be there. Torí mi ò fẹ́ gbà pé story tó ń sọ yìí láyọ̀. Mi ò fẹ́ gbà pé story tó ń sọ yìí wọ́n sọ fún ẹ ni. Tí ẹ SK, ẹ káàbọ̀ sà, ṣàlàáfíà ni mo bá yín. Àbẹ́ ẹ̀rí wa báyìí, ẹ gbà wá lọ́wọ́ àwọn people yìí. Àwọn ló fẹ́ búyàn, egbò nǹkan tó fi ń búyàn, egbò nǹkan tó fi ń búyàn.
Nigeria of today, tí bàbá ẹ bá jẹ́ politician, tí ìyá ẹ ní supermarket, ebi ò máa lè pa ẹ́ mọ́. Ẹ wo nǹkan tó fi ń búyàn. Èmi sọ pé technically or indirectly ẹ̀ ń praise ẹ ni o. Mi ò rò pé this is not èébú o. Tẹ bá rò pé this is èébú, ah, this is not èébú o. Hey, Ọlọ́run, k'Ọlọ́run gbà wá lọ́wọ́ fún ẹ̀yin o. Èébú kọ́ leléyìí. Ẹ jẹ́ a máa kà á lọ. The house your father rented on top of, bàbá ẹ̀ tiẹ̀ tún lówó láti rent ilé. Ẹ dẹ̀ sọ pé ọmọ tí ò ní ìran ni. Ah, okay. The house your father rented on top of the hill was paid for by Oyelese. Ah, ẹ wo Yorùbá orúkọ yẹn, ẹ ṣáà gbà bẹ́ẹ̀. Oyelese. It was paid by Oyelese. So you can just grab anybody to pay for your house. Àbí ẹni yẹn jẹ bàbá Dorcas lówó kó tó sanwó ilé yẹn. Ibẹ̀ yẹn kò sí nǹkan tó kàn wá. Ẹ̀yin ò sí ńbẹ̀, àwa ò sí ńbẹ̀. Wọ́n gbé story wá fún yín. Your father always tie brown towel standing on the balcony. Ah, okay, kì í tẹ̀ tún ṣe léèlẹ̀. Olókè jàjàrà ni lórí balcony. Ẹ dẹ̀ tún máa ń rí láti títì. Ah, kì í ṣe daughter of nobody. Your father always tie towel, brown towel standing on the balcony. Ilé yẹn tún ní balcony. As at, ṣé mo years and years ago, tó ń sọ èèyàn tó ń gbélé tó ní balcony years and years ago, standing on the balcony, chewing stick. Your father was always following politicians around. Ta ni bàbá ò bá tẹ̀lé around? Eh? Ta ni bàbá ò bá tẹ̀lé around? Ṣebí ẹgbẹ́ ẹyẹ lẹyẹ ń wọ́tọ̀. Eh? Following a politician means he is a politician. Ẹ tún ti tún eléyìí sọ. This is not a shade. If he's following politician around, ẹ wo, kí lorúkọ girl yìí tó ń ṣe fíìmù? Ah, Ọlọ́run, tó fún lọ́fíìsì l'Abuja yìí. Kí lorúkọ yẹn náà? Badmus kíní kan. Eniola Badmus. She's always following politician around. Ìgbà tí price ẹ̀ dẹ̀ máa dé, wọ́n fún lọ́fíìsì ní odidi Abuja. Ó gba political post. MC ó ní political post. Gbogbo àwọn tó ń tẹ̀lé politician ló ṣe kí ni? Ló ní political post. So ẹ lè sọ pé ọ̀rọ̀ yìí, she's a daughter of nobody. Kò possible. Tí daddy ẹ̀ tún ń gbélé tó ní kí ni? Tó ní balcony lókè. Tẹ́ tún mọ̀ pé brown towel ní daddy ẹ̀. Ah, ah. Èébú kọ́ leléyìí now. Ẹ̀ ń praise ẹ̀ leléyìí now. Èébú kọ́ leléyìí. He was offered a trip to the UK. Lẹ́yìn tí, ah, ṣé ti rí? Èèyàn tí ẹ sọ pé is a daughter of nobody, the family has nothing to write home about, ni wọ́n offer bàbá as at Nigeria of then a trip to the UK, but he refused it and was given ₦2 million. ₦2 million, Nigeria of years and years ago. Gbogbo nǹkan tá à ń sọ á ti máa tó 30, 40 years ago ni wọ́n fún yàn ní ₦2 million. Ẹlòmíì Nàìjíríà, èló ni minimum wage yẹn náà? 70,000. Ẹ ṣé, 70,000 minimum wage. Ẹlòmíì gan 50 náà ṣe ń sọ fún. Tó bá times 12 months times 70,000, ẹlòmíì gan ò rí 2 million yẹn gbà in a year. Nigeria of over 30, 40 years ago náà fún daddy Dorcas ní ₦2 million. Ẹ mọ equivalent oye tó wó yẹn máa jẹ́ ní Nigeria of today. Ṣé ti ní sí? Mo ní ẹ bú àwọn family. Ẹ tẹ bá sọ pé ẹ fẹ́ bú family nǹkan, ẹ máa sọ pé wọ́n ń ṣagbe o, Dorcas ń kiri ọjà o, Dorcas ọmọ tí ìyá ẹ ní supermarket, àwa kiri, àwa kiri. Ṣé èèyàn tí ìyá ẹ ní supermarket ló máa máa kiri ọjà? Àwa kiri ọjà, ata ó mọ̀ dáadáa. Àwa lọ sawmill, a lọ kógi. Ṣé ẹ fẹ́ shame ọmọ bọ̀tì? Ọlọ́run, ayé yín ti bàjẹ́ lóòótọ́. Okay, ṣé nepo babies lẹ máa ń pè wọ́n? Nepo babies ní Dorcas, Ọlọ́run. Nepo baby tí bàbá ẹ̀ ti lè jẹ́ politician as at 40, 30, 40 years ago, you are a nepo babies. Ọlọ́run, kò sí nǹkan tí anybody lè ṣe fún. Àwọn ọmọ tó máa ń fi silver spoon bí lẹ́nu ni. Àwọn ò, ọ̀. Okay, ẹ jẹ́ a máa sọ̀ lọ. Wọ́n náà wá fún bàbá ẹ̀ ní ₦2 million.
A wristwatch and a car in return. Ha! Ṣé rí bí báyìí? Èèyàn tó kọ story fún ẹ láyọ̀, torí mo mọ̀ pé ìwọ gan ò lọ́pọlọ, bóyá ò rẹ̀ ká ni. Tó bá tiẹ̀ gbèrú story fún ẹ pé this is going to send Dorcas into coma, àbí this is supposed to send Dorcas into coma. Ó yẹ kó o tún tweak ẹ̀. Ṣé you understand? Gbogbo tó sọ pé ìyá ẹ̀ ní supermarket, sọ pé ìyá ẹ̀ kan gi síwájú ṣọ́ọ̀bù ni. Gbogbo tó sọ pé bàbá ẹ̀ follow politician, sọ pé agbégilódò ni bàbá ẹ̀ wá. Ó yẹ kó o change. You are talking about a girl that grow up with a good parent, a fulfilling parent. Just imagine. A fulfilling parent, and you are saying you are shading her. Is this supposed to send Dorcas to coma? Just imagine. Gbogbo nǹkan tó kọ part one ní ẹ̀yìn sìn báyìí. Is this a shade? Ṣé Dorcas máa ka kíní ìbáyìí, ó máa máa ké wípé, "Ah, bàbá mi was a politician. Ìyá mi ní supermarket. Ah, ayé mi bá ti bàjẹ́ o." Ọlọ́run. Ọlọ́run. Ẹ̀yin bíbọ̀ ẹ̀ Ọlọ́run, ẹ̀yin lẹ máa pa mí sórí social media. Ó yẹ kí n tiẹ̀ lọ ready, ó yẹ kí n lọ sí therapy, Ọlọ́run. Because imagine, imagine kí èèyàn sọ pé òun fi eléyìí bú èèyàn. Imagine kí èèyàn sọ pé wọ́n fún bàbá Dorcas ní 2 million. As at then, wọ́n fún ní mọ́tò, wọ́n tún fún láago. Just because he's not going to UK. They rented a shop for, wọ́n tún rent shop fún. Ah, those days, he was selling photo equipment like Fuji, Kodak, etc. Mi mọ̀ nǹkan tó jẹ́ bẹ́ẹ̀. But bàbá ní shop, ìyá ní supermarket, bàbá is a politician, bàbá ní mọ́tò. Ah, ó tún bọ́kọ̀ dé. Bàbá tún gba 2 million. Ẹ dẹ̀ sọ pé story life wọn dirty. Ẹ̀yin ò ṣe fẹ́ mi ní childhood irú eléyìí. Hmm? Ẹ̀yin ò ṣe fẹ́ àwa ní childhood. Àwa gan jẹjà for nothing ni. A kan jẹjà jẹjà nínú ilé BQ, ilé kíní. Tata ń gbé gbogbo ìgbà yẹn. Face me, I slap you. I better pass my neighbor. Ah, Ọlọ́run. This is supposed to send somebody crying. Ayé yìí ti bàjẹ́ lóòótọ́. Ẹ jẹ́ á kà tán. Wọ́n ní, your brother was spied. They are nonsense. Not I swear, sir. Ẹ jẹ́ n kà ní Yorùbá. Ara nonsense ní jàre. Ah. Your brother was spied at gunpoint by police on the testing ground 'cause he was an ah, ah, ah. Ẹni wọ́n pa ẹ̀gbọ́n ẹ̀ at gunpoint by police on the testing ground. Ẹ jọ̀ọ́, kí ló ń pè ní testing ground? Ṣé ibi tó ti mọ lọ máa ń yìnbọn, táwọn ọlọ́pàá ti ń ṣe training, tó máa ti fẹ́ kọ́ wọn bó ṣe ń yìnbọn? Ibẹ̀ náà dẹ̀ ti pa ẹ̀gbọ́n ẹ̀, ibẹ̀ náà dẹ̀ ti ṣé ó jíbọn náà fi pa ẹ̀gbọ́n ẹ̀ ní testing. Ah. He kpied a pastor in Ibadan. It was featured on Kola Olawuyi show then. Àwọn ò mọ gbogbo eléyìí o. Ẹ̀yin tẹ́ ẹ dẹ̀ mọ̀, ẹ jọ̀ọ́ ẹ gbẹ́rìí síta. If you write anything, if you cannot prove it, mo sọ fún yín pé lawyer ni Dorcas is coming for you, is coming for you, she's coming for you the hard way. So àwọn ò mọ story eléyìí. Mo mọ̀ pé bó ṣe gbé fún yín lẹ ṣe gbà. Ẹ̀yin gan tẹ́ ẹ kọ nǹkan báyìí, ẹ̀yin gan ò ní proof. Your mother ran to the UK with her man friend, Baba Pupa, before they arranged for you to come over. That's why you are called the name Adeyinka. Ẹ bọ̀ gbogbo wa la mọ̀ kínní náà. Okay, tó bá sọ pé o wà lórí social media, o ò mọ̀ pé o ò mọ line tí mo sáré ká yìí. A jẹ́ pé o sí lórí social media. Ṣé ẹ tún rán wa létí? That is why ẹ ń sọ fún pé in case tó bá mọ̀, in case tó bá mọ̀ Dorcas, that is why you are called his name, Adeyinka. Ah, Ọlọ́run. Ah, a whole lot of nonsense. More stories coming. I don't even want to read more because this is just rubbish. You that cannot go to Ibadan to visit any member of your family. Eh? Ẹ jọ̀ọ́, ní orí social media, ta ló travel lọ sí Nàìjíríà tó Dorcas rí? Ta ló travel lọ sí Nàìjíríà tó Dorcas rí?
Ẹni kò lè lọ sí Ìbàdàn torí pé kò visit any family. Ta ló tiẹ̀ sọ fún yín pé family member gan ṣì wà ní Ìbàdàn? Ta ló sọ fún yín pé àwọn family member yìí ṣì wà ní Ìbàdàn? Ta ló fẹ́ lọ bá? Ta ló tẹ̀ sí máa dá mọ̀? Gbogbo ẹ mọ̀ ẹ̀yin ọmọ yìí kéré nígbà tó ń gbé lọ UK. So gbogbo àwọn àgbàlagbà tó wà nínú ilé yẹn, gbogbo wọn á ti lọ. Àwọn ọmọ kéékèèké gan tó wà mẹ́rin náà, gbogbo oníkálukú á ti lọ different part of the world. Báwo lẹ ṣe máa ń ronú báyìí náà? Ṣé gbogbo wọn máa jókòó sínú ilé yẹn, wọ́n máa dúró de Dorcas? Gbogbo àwọn àgbàlagbà tọmọ yẹn ti fi sílẹ̀ láti kékeré, gbogbo wọn á ti dàgbà, wọn á ti ẹlòmíì gan, wọn á ti sin oríṣiríṣi. Àwọn ọmọ kéékèèké náà wọ́n á ti kúrò ní gbogbo ibẹ̀ yẹn, oníkálukú á ti wá ibì kan gbà, ibi tó bí bá dání sí, wọ́n á ti lọ lóríṣiríṣi. Ẹni kò wá lè lọ Ìbàdàn, ta ló fẹ́ lọ bá ń bẹ̀? Ẹ̀yin gan, ìgbà mélòó lẹ ti lọ lé yín? Ẹ́ tí gbogbo wa bá dé Naija báyìí, Èkó la máa dé sí. Ta ló wà nílé gan tó fẹ́ lọ bá? Ta ló sì wà nílé tó fẹ́ lọ bá? That is it. More story are coming. That is why you cannot go to Ibadan to visit any member of your family. There is a curse on your family. Ewu ẹ kú sí. Wọ́n ní kó watch out for part two. Part one ni it's not, it did not do what it's supposed to do. This part one, it did not ṣe kíni, it did not do what it's supposed to do. Ẹ wá ní ká watch out for part two. Okay, a ti watch out for part two. Ó yẹ ẹ jẹ́ á bẹ̀rẹ̀ part two. True story of Baba Dorcas part two. Ṣé rí part one? Wọ́n sọ fún wa pé ẹ jẹ́ ẹ summarize ẹ̀ fẹ́yìn tẹ̀sẹ̀ wọlé. Wọ́n ní part one ni o, wípé Dorcas, ìyá ẹ̀ ní supermarket, bàbá ẹ̀ politician, and they have nothing. This I can't take you guys serious because ẹ tẹ̀ kì í jẹ́ kó wà believable. Eh? Èèyàn tó jẹ́ pé nepo baby ni. Ẹni bàbá ẹ̀ politician ni o. Ó tún ní ṣọ́ọ̀bù o. Politician, ó ní mọ́tò, ó ní gbogbo ẹ̀. Ìyá ẹ̀ supermarket ni ìyá ẹ̀ ní o. Sí Ìwó Road o. Ẹ dẹ̀ sọ pé yẹn family wọn ò ní nǹkan kan. Kí ló ń pè ní pé èèyàn ní nǹkan? Part one nìyẹn o. Ẹ jẹ́ á wo part two. Dorcas, it was your father that is called Omolere, which is your surname, and not Adeyinka. On the document of ọmọbìnrin, orúkọ yìí ló wà ńbẹ̀. Ṣebí UK citizen ni? Eh? Ṣebí UK citizen ni? Láti kékeré, orúkọ tó ti ń jẹ́ láti kékeré, kí ló kàn yín pẹ̀lú Ọmọlèrè? Ṣé ẹ fẹ́ fún lórúkọ míì ni? Eh? Èèyàn tó marry gan tí ò change surname ẹ̀, tó retain surname ẹ̀, kí ló kàn yín pẹ̀lú Ọmọlèrè inú wí? Okay. For context sake, so kó change orúkọ ẹ̀ from Adeyinka back to Ọmọlèrè. Tí òun ṣe pé òun gangan ló change orúkọ yẹn. Ìgbà tó ń mú Dorcas kúrò ní Nàìjíríà, ká ti assume pé story yẹn true, kó jẹ́ pé Ọmọlèrè ló ń jẹ́ lóòótọ́. Ìyá ẹ̀ kọ́ ló change orúkọ yẹn ni, torí Dorcas was a minor. Kì í ṣe Dorcas ló change orúkọ náà. Na her mama now. So what is this Ọmọlèrè tẹ́ fẹ́ pẹ̀lú? Èmi gan máa porúkọ dànsí mi. Torí ó yẹ fún mi lórúkọ so that gbogbo wa máa wà on the same page. Kí ló kàn yín pẹ̀lú orúkọ kan ni kó jẹ́? Anything tó bá wèèyàn ló lè jẹ́. Anything tó bá wọ ọmọbìnrin yẹn ló lè jẹ́. Ẹ Ọmọlèrè, ẹ Adéyínká, orúkọ tọmọ tí ń lò láti kékeré, tó fi lọ gbogbo school, tó fi ṣe gbogbo iṣẹ́, tó fi ní passport ẹ̀, tó ní everything ẹ̀, tó ní shop ẹ̀. Why are you so particular about Dorcas? It was your father that is called Omolere. She knows. Which is your surname and not Adeyinka. So kí ni ká wá ṣe sí yẹn? Nǹkan tó bá wù kó jẹ́, kó lẹ méjèèjì papọ̀. Kò sí nǹkan tó kàn wá. Nǹkan tó Dorcas la ṣá mọ̀ sí. Kí ẹ jọ̀ọ́, kí ni surname ní ṣe pẹ̀lú? So èébú tẹ fẹ́ wá bú ọmọdé yìí. Ọlọ́. Wèrè làwọn people wọn. Your mother left your father suddenly after preparing his food and absconded with a married man, Adeyinka, to the UK. Oh. So kí ni ká wá ṣe? The mother left the father. Ṣé first time tóbìnrin yìí fọkùnrin lẹ̀ nìyẹn? And absconded suddenly after preparing. Ẹni sùúrù, ẹ jẹ́ á wo kinní yẹn, ẹ jẹ́ á gbé kinní yẹn yẹ̀ wò. Ah, UK la pè é náà. So mummy Dorcas kò ní di visa. Bóyá I am chosen gan ni mummy Dorcas gan follow lórí kíní. Kò ní di passport. She just absconded. Ó kàn ṣe gbúrúrú chabai sí airport. Ó dẹ̀ wọnú plane, ó dẹ̀ fa, okay, kò mú Dorcas dání, àti ẹ̀dùpẹ́ lọ́wọ́ yẹn. Ó kàn wọnú plane, ó dẹ̀ sálọ pẹ̀lú ọkùnrin. No passport, no visa, nothing.
Kò dẹ̀ kẹ́rù, kò kó nǹkan kan. Ó dẹ̀ gbé mọ́tò, kò ní passport, kò ní visa, ó dẹ̀ sálọ. Ẹ jọ, ṣé béèyàn ṣe máa ń travel nìyẹn ni? Tó bá fẹ́ lọ any country, o ò ní ní visa, o ò ní ní kó tiẹ̀ ní kó ti ní American passport gan, wàá sì wò pé, are you eligible? How many days náà fún ẹ of entry? So ìyá Dorcas tó jẹ́ ọmọ Nigerian citizen, tá a dẹ̀ mọ̀ bí street law ṣe wà ní orí visa dé, kò mú passport, kò ní passport, kò ní visa, ó dé abscond suddenly, suddenly. Look at the context of that thing. Kí mummy Dorcas gan kó sọ pé òun fẹ́ tó lọ, á ti máa prepare passport àti visa for months kó tó di pé ó máa sọ pé òun fẹ́ lọ. So irọ́ suddenly yẹn, it did not happen suddenly, it did not happen suddenly. Ẹ jẹ́ a máa bára wa sòótọ́ ọ̀rọ̀. Kò séyàn tó kàn máa jíjọ́ kan tó kàn máa travel just like that tí ò dẹ̀ ní visa ibi tó ń lọ. So possible ni? Wọ́n ní your mother story is very dirty. In fact, ẹ bá wa sọ story ilé ayé ìyá mi sọ̀rọ̀ náà. Ẹ jẹ́ a gbé méjèèjì síra. Story ilé ayé ìyá mi sọ̀rọ̀, ẹ jẹ́ a gbé méjèèjì síra torí lórí social media báyìí. Ok, kí ni mummy Dorcas ṣe, àbí kí ló ti ṣe fẹ́ anybody? Ṣó yẹ yín sẹ́? Kí Ọlọ́run, yàtọ̀ sí pé a máa rí mummy Dorcas, kí ló ṣe? No, ẹ sọ pé story wọn náà dirty. Ok, Mrs. Adéyínká, mi mọ̀ kan tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín. Ó yẹ wá gbẹnu sí mic. Wọ́n ní story yín dirty. Ẹ jọ, kí number one, kí la fẹ́ fi story woman ṣe? Number two, story wo, kí la mọ̀ ń pa mummy Dorcas? Ẹ rí pé òun kò mọ̀, kò mọ̀ anything, but kí ló sọ? Ó ṣàfẹ́, ó ń wá ọ̀nà sẹ́. Ó ní tí n bá lè gba ibi ọmọ mú ẹ, tí mi lè gba ibi iṣẹ́ mú ẹ, màá gba tàwọn parent ẹ, ọ̀dọ̀ àwọn parent ẹ, màá gbà mọ́ ẹ. Nǹkan tó ń ṣe nìyẹn. Your whole family story is dirty. This is so many. Hey, tell us the story that is dirty. Ṣé story tó dirty lẹ sọ pé wọ́n bí ọmọ yẹn sínú ilé gidi, inú ilé dáadáa? Eh? Which is the story, dirty story yẹn náà kọ́? Ẹ jọ̀ọ́, kí ni reason tá fi wà ń bí? Ṣebí dirty story yẹn náà là ń wá. Ààrẹ tí ì rí dirty story ọ̀hún sí báyìí. Including your father Omolere before he died. Okay, tell us the dirty story. So the man is not alive and we are dragging him. Layo, I have a suggestion. Ṣé o mọ̀ pé you did not have the story of Daddy Dorcas? You can go where he is. Kó lọ bá wa ṣe interview. Wàá gbé recording sábẹ́ ẹ̀pọ̀n àbí sábẹ́ òbò ẹ̀. Wàá gbé lọ síbẹ̀. Wàá bá wa béèrè lọ́wọ́ man yẹn pé, "Sir, ó yá, ẹ wá gbẹnu sí mic. Kí ni àti kí ni and kí ni ó ṣẹlẹ̀ sí yín?" Ṣé o mọ̀ tó bá gba recording yẹn wá padà wá sọ́dọ̀ wa? Ẹ̀hẹ́n. Àwa kan máa sọ pé, "Ah, Dorcas, àṣírí ẹ̀ tú." Ṣé you understand? Ìwọ kọ́kọ́ lọ ná. Ìwọ kọ́kọ́ lọ ná. Kọ́kọ́ lọ bá Daddy Dorcas níbi tó ń wà. Kó lọ bá gba recording. Kí ló ṣẹlẹ̀? Wọ́n máa fún ẹ ní full story. Ṣé o mọ̀ pé àwọn short short story ló ń fún wa báyìí? Tá a lè, ìwọ ò lè prove ẹ̀. O ò mọ story life wọn. O kàn ń kígbe pé ó dirty, ó dirty ni. Kí ló dirty gangan bẹ́ẹ̀? Eh? Ó ní before the man died. So kí la fẹ́ fi story òkú ọ̀run? Kí la fẹ́ fi ṣe? Ah, this is a waste of time, waste of effort, waste of resources, waste of public space. Ó ń sọ story bàbá tó ti kú fún wa. Come on now. Is this desperation or what? It was all over Ibadan then that the father died, that your mother T and K supermarket ran to UK with a married man, and so freaking what? Àti ẹ̀dúpẹ́ wọn sọ pé ìyá Dorcas pa ọkọ. Àti ẹ̀dúpẹ́ wọn sọ pé ó jí owó ọkọ ẹ̀. Àti ẹ̀dúpẹ́ wọn sọ pé ó pa ọmọ kankan. Àdúpẹ́ ó lọ sí UK. So gbogbo Ìbàdàn, gbogbo Ìbàdàn, mummy Dorcas ti lọ UK. Mummy Dorcas ti lọ UK o, gbogbo Ìbàdàn. So story tó ń run all over Ìbàdàn nìyẹn. Mummy Dorcas T and K supermarket ti lọ UK. Can you imagine how daft that sound? The attitude you have now with men is from your mother. That is why she cannot correct you. Wait, what about Mesoro's attitude? Tó jẹ́ pé kò mọ̀ bí kò mọ̀ ọkọ̀, animal ṣàwọn ni. Ẹ ti mọ̀ pé ìyá Mesoro ni Mesoro jọ. Tó bá gbé story ìyá Mesoro, irú story tó yẹ kó máa treat ni. Sórí story mummy Dorcas rẹ̀, there is no contest, kò sí nǹkan kan. Ó sá lọ sí UK, kò sí nǹkan kan. But ìyá tí Mesoro yẹn, ah, ibẹ̀ yẹn, ibẹ̀ yẹn, ó máa ṣe kí ni? Ó máa rẹ̀rọ. Story mummy Mesoro, ah, kò ní da, kò ní ṣe é gbọ́. Give us this. This is a story tó yẹ kó wá fún wa. Tó bá rí ilé ayé Mesoro, wàá ti mọ̀ pé she's a product of her mother.
That is it. Mummy Dorcas, wọn ò ṣe anything dirty, wọn ò ṣe anything different. But wo ti Mèsòrò, Mèsòrò, wọ́n kàn gbé wọn jajùlẹ̀, wọ́n kàn gbé wọn jajùlẹ̀ lọ sọ́dọ̀ àwọn ọmọ àmúgbó, á lọ sọ́dọ̀ ọba, wọ́n á fi ṣe nǹkan àlejò, wọ́n á gba létí, wọ́n á ṣe. Ah, Ọlọ́run, the embarrassment at some point, mo máa ń daṣọ bojú ni tí bá, ah, màá ní àǹtí ìtú ti dé. Ibo lẹ tún ti lọ, ibo lẹ tún pin dé ńsìn báyìí tó ti fi yín ṣẹ̀sìn. Ọ̀rọ̀ Mèsòrò lórí social media kò ṣeé sọ. Kò ṣeé sọ. Any attitude tó ní with men is from the mother, is from Dorcas mother. That is why she cannot correct you. Your mother came back to pick you and your brother much later. You were not brought to UK as a child. You were over 12 years old when she did. 12 years old. Thank God you did not say she's 18. 12 years old, Layo. Is that not a child? That's a kid. That's a minor. When Dorcas was taken to the UK. 12 years old. That is a shaking. That is a minor. That is a kid. That is a child. Kí lọmọ 12 years old mọ̀? Gbogbo àwa ní ọmọ 12 years old sínú ilé ni. Kí lọmọ 12 years old mọ̀? Tó bá sọ fún pé go and drop this thing, ọ̀tọ̀ níbi tó máa gbé sí. Ìtẹ̀yìn sáwọn ọmọdé yìí, Ọlọ́run, àwọn eléyìí tí ẹ bàjẹ́ bíi kíní kan. Wọ́n sọ pé wọ́n ní four baby, ọmọ tí bàbá ẹ̀ jẹ́ politician. Kí lọmọ 12 years old mọ̀? She was over pátápátá 13 àbí 14. She's still a minor. Ọ̀nà ẹ̀ sì jìn sí adult. Ọ̀nà ẹ̀ jìn gan by far. She's still a child. Ọmọ tó máa wà ní 12 years old of Nigeria. Ọmọ yẹn máa wà ní JS1 or JS2 o. Àbí if I'm not mistaken, ọmọ yẹn máa wà ní JS1 or JS2. So kí ló fẹ́ mọ̀? Tó sọ pé she's not a child. Àbí kí n sọ pé junior secondary school ló ṣì máa wà as at Nigeria nígbà yẹn. So what the fuck is you people's problem? Ẹni kì í ṣe 12, wípé 13 àti 14 àti 15. Ṣèbí minor ni minor ń jẹ́. Ẹ ṣé ìgbà tí mummy ẹ̀ fẹ́ mú lọ UK, ọmọ minor, ṣé ó máa sọ pé òun ò lọ ni? Àbí ṣé ó ní choice ni? Ṣé ó ní will ni? Ṣé ó ní any power ni? Ìbí ìyá ẹ̀ náà ló máa tẹ̀lé. Ah. You took after your father, but you just said she took after her mother. Ah, oh my God. You took after your father look wise and begging for money and always hijacking what does not belong to him. Ah. Ṣé wọ́n ti hijack plane? Because kò yé èmi mọ́ gbogbo nǹkan òyìnbó yìí ò tiẹ̀ fẹ́ yé mi mọ́. Ẹni she took after her mother. Now she took after her father. Which of ẹ tún ti sọ pé bàbá méjì ló wà mẹ́. Which is it, the Mr. Adeyinka father àbí the Mr. Omolere father? You are just confusing us and you are confusing yourself. Hmm? Look wise and looking for money and always hijacking what does not belong to him. Ẹ̀yin wà ń bẹ̀. Ẹ wò. Ẹ jẹ́ àmà kan lọ. Your father was a tool for politician under ANPP then. Governor Seyi Makinde was one of the people then giving your father stipends. I hope you can prove this. Ẹ lọ bèrè lọ́wọ́ Adétóun. Ẹ lọ bèrè lọ́wọ́ Adétóun. Òun ló mọ bí tára ẹ̀ kú sí nísìn. Ẹni Governor Seyi Makinde was the one giving his father àtẹ̀dúpẹ́, ó tún mọ governor. Èèyàn tó sọ pé the amount to nothing. Ẹ jọ̀ọ́, ta ni bàbá Mèsòrò? Ta ló mọ bàbá Mèsòrò? Bàbá Dorcas mọ Governor Seyi Makinde. Ẹ dẹ̀ sọ pé they are not. Ah. After your step-brother, the armed robber, was killed, it was a big news in Abuja. Ìgbà tí mummy Dorcas lọ UK, it was a big news. Everything is a big news in Abuja, in Ibadan. Ìgbà tí mummy Dorcas lọ UK is a big news. Ìgbà tí wọ́n pa ṣé brother Dorcas, step brother Dorcas, it was a big news. Ṣé family Dorcas, ẹni sùúrù, bóyá a dẹ̀ ti ń ṣe mistake ẹ̀. Àbí ṣé àwọn family Dorcas náà ń jẹ ọba ní Ìbàdàn? Because I don't understand why Dorcas, everything about Dorcas is always a big news. Ẹ̀yin lẹ dẹ̀ gbọ́ news yẹn, àwọn ò gbọ́. Ẹ̀yin lẹ dẹ̀ gbọ́ news yẹn, àwọn ò gbọ́. Eh? Ah, oh God. He was killed on the testing ground after robbing a pastor with his gang and by the pastor. Come out and deny it. Ẹ ní sùúrù. Ẹ ti ń da ọ̀rọ̀ yìí papọ̀. Ẹ ti ń dojú ọ̀rọ̀ ẹ̀rú o. Ẹ ti ń dojú ọ̀rọ̀ ẹ̀rú.
Ẹ jọ, ṣé Dorcas ló rob ni àbí step brother ẹ̀? Torí ẹ tó sọ pé kí Dorcas tún wá deny. Ẹ jọ, ṣé Dorcas tún wà ń bẹ́ ìgbà tó ti ń rob ni? Ah, Ọlọ́run. Ṣé ó tún ṣojú Dorcas àbò wà ń bẹ́? Tó sọ pé kó jáde kó wá deny. Ṣebí step ni, kí ló kan Dorcas pẹ̀lú step brother ẹ̀? Àbí whichever part the step brother pick. Why is Dorcas going to respond to something that literally has nothing to do with her? Ẹ̀yin tẹ́ gbé story ìwà báyìí, kò sí proof. There's no proof that it happened. Ká tiẹ̀ wá gbà pé okay o, ó ṣẹlẹ̀ o. That is the narrative you are trying to prove. Kí ló fi, báwo ló ṣe affect Dorcas? Báwo ló ṣe kan Dorcas? Ẹni kó jáde kó wá deny yẹn. Ṣóun ló gbébọn tó fi pààyàn ní àbí? These people, they are mumus. Ah, your mumu know too much like this. People call your father Omolere, Baba Ole. Omolere never look after you, his children. That was why you turn out the way you are. Eh? Ẹni sùúrù, ẹni sùúrù. Ẹ jẹ́ a máa digest kíni, ó dàbí ẹni pé ó ti fẹ́ máa pọ̀ jù. Ẹni Dorcas was over 12 years old. Ọmọ 12 years old and then JS1 or JS2 ló máa wà. Ìyá ẹ̀ dẹ̀ mú kúrò ní Nàìjíríà, ó mú lọ sí UK. Ẹ̀yin náà lẹ dẹ̀ sọ pé ìyá ẹ̀ mú tẹ̀lé àlè. Ṣé lọ́dọ̀ àlè yẹn ni bàbá ẹ̀ ti máa máa tọ́jú ẹ̀? Because I don't even understand. Ṣèbí látìgbà tí Dorcas ti lọ sí UK, kò rí bàbá ẹ̀ mọ́. Ọ̀tọ̀ ni stepfather ẹ̀ ló ń gbé pẹ̀lú ẹ̀. Ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀ o. Ẹ sọ pé Adéyínká ni surname ẹ̀. Stepfather ẹ̀ dẹ̀ ló ń jẹ́ Adéyínká. So báwo ni bàbá ò tún ṣe tọ́jú ẹ̀? Ṣèbí stepfather ti ń tọ́jú, ṣé àwọn méjèèjì tún ń tọ́jú ẹ̀ papọ̀? Ah, oh my freaking God. Ẹni bàbá ẹ̀ ò tún tọ́jú ẹ̀. Stepfather ò tún tọ́jú ẹ̀. So she now turn out the way she is. Okay, àti gbọ́. Torí ọ̀rọ̀ yín ò yé mi. Hello, Mommy Adoni. Ẹ káàbọ̀ mà. Ó ti sú mi báyìí o. Ó dàbí ẹni pé mo máa drop show yìí kó àwọn tó understand the show yìí torí kò yé mi báyìí o. Omolere never look after you, his children. That was why you turn out the way you are. How did Dorcas turn out? Do you know that Dorcas is a graduate? Mo ní school wo? A lawyer. To be precise. School wo ni Mesoro lọ? That girl is a lawyer. Ó ṣe law. Ó tún ní shop. Mesoro ò ní nǹkan kan. Education zero. Business zero. Skill zero. Job zero. Òbò, òbò náà ló ti liquidate yẹn. Eh? Ẹni your father died a miserable man. No children to give him a befitting burial. Yeah? Donation were raised to buy a burial ground for him after smelling for days. Oh, ẹ pẹ̀lẹ́. Ẹ wò, ẹ jẹ́ n sọ kíní kan fún ẹ. Ibi tí èèyàn máa kú sí, ọwọ́ Ọlọ́run ló wà. Èmi mọ̀ pé irọ́ lẹ fi yẹn pa. Odidi politician kò wá rí ibi tó máa, èèyàn kan tó ń rí lójú títì gan wọ́n ń sìnkú ẹ̀. Politician wà rí ibi tó máa tọ́ gbogbo àwọn ọmọ ẹ̀ wà l'abroad. Ẹ pẹ̀lẹ́. Outsider buried your father. I challenge you when next you come to Nigeria. Hey. To come to Ibadan to see your family or cousin. Come and show us your father's burial ground if you know it. This, ah, oh Lord. Ẹ challenge ẹ wípé kó wá jẹ́rìí sí step brother ẹ̀ tán pa tí ò sí ńbẹ̀, tí ò mọ nǹkan kan. Ẹ tún challenge ẹ pé kó lọ sí family house wọn ní Ìbàdàn tí gbogbo èèyàn tó wà ńbẹ̀ tó ti dàgbà ńgbà yẹn tó ti kú báyìí now, tí gbogbo àwọn ọmọ tó wà ńbẹ̀ tó ní kálukú á ti fọ́ká all over the world. Ẹ tún challenge ẹ pé kó tún lọ sórí rí bàbá ẹ̀. Èmi náà wá ń challenge ìwọ Láyọ̀ wípé ìwọ náà lọ síbi tí bàbá Dorcas wà, kì í ṣe ibi tán sin sí o. Ìwọ lọ síbi ṣó yẹ lọ bá ń bẹ̀, bá wa gba side of the story, bá wa gbà wá. Gbogbo nǹkan tó ń ṣe kínní, sórí gbogbo story ó máa dùn ún sọ. Lọ síbi, lọ bá bàbá Dorcas, ó mọ ibi tó wà ní. Okay, jẹ́ n sọ fún ẹ, tó bá ní Jik sínú toilet, gbé mu, mú gbogbo ẹ̀ tán. Wà dé ibi tí daddy Dorcas wà, kò ní pẹ́. Pápàpá ló máa sáré lọ, sà, ẹ, látorí Facebook, ẹ, Dorcas, ẹ, kíní kan, kíní kan, a fẹ́ wá interview yín, sáré bá wa gba recording. Make sure pé ó mú recorder dání o, kó record ẹ̀.
So that ṣé o mọ̀ pé tó bá sọ pé kí Dorcas wá deny àbí kó wá retract anything, ó máa parọ́. Ìwọ lọ síbi tí bàbá Dorcas wà, lọ bá ń bi tó wà. Kó lè gba full story wá fún wa. Ìwọ lọ bá ń bi tó wà. Kó lè gba full story wá fún wa. If anybody go there, they go lie for us. Wọ́n máa parọ́ fún wa. Ah, ẹ máa wá òkè lórí social media yìí. Ẹ̀yin èèyàn mi, part one and part two lélẹ̀. I don't even have the mindset to go to part three. Torí this is just nonsense. If Layo, Layo, this is your àṣé ò tiẹ̀ lọ́pọlọ. I swear, àṣé ò tiẹ̀ lọ́pọlọ. Ṣé gbogbo nǹkan tó wà kọ́ ni? Part one and part two, nothing, nothing to write home about in this your write up. So gbogbo brain tó bá ń ṣe bíi King Kong yẹn, gbogbo nonsense tó kọ. Gbogbo brain tó máa ń ṣe bíi King Kong, see the nonsense you wrote. So a ti wá gbọ́ story yẹn sí báyìí, ṣé ká wá máa sá lọ ni? Ah, ó mà ṣe o. Ó mà ṣe ibi tó bá yẹ kí èèyàn ti gbọ́pọlọ. Tí èèyàn bá dìdìrín pàdé ńbẹ́, kò máa dá o. Eh, Láyọ̀. Ah, shame on you o. Shame on you. If this is going to drag Dorcas, then tètè burst bubble ẹ̀ sìn. Dorcas is not going to flinch. Kò jẹ́ yálà yá yín ní explanation. Tó bá dẹ̀ ń wá good story, Láyọ̀, bá wa gbé life Mesoro, group leader, bá wa gbé jáde. Torí story yẹn, ah, is so stinky lórí social media yìí. Story yẹn is stinky lórí social media. Ẹ̀yin èèyàn mi, kò jẹ́ bó ṣe jẹ́ jàre. We'll come back later for part three. Ẹ jẹ́ a máa lọ. Eléyìí ibi tá a ṣe dé lénìí, ó ti tó because I can't even go more. The more I read this thing, the more ní IQ mi ń low sí. So IQ mi ń reduce. Bó ṣe rí ni, ẹ jẹ́ a máa lọ. Kò jẹ́ bó ṣe jẹ́. Let me know what you think about this video down below. God bless.